Tó o bá ní data, jọ wo fídíò yìí, wàá kẹ́kọ̀ọ́ tó pọ̀ ńbẹ̀. Dẹ̀ bá mi share rẹ̀ kó lè bá a ṣe àwọn míì náà láǹfààní. Arákùnrin kan ń bẹ, Àdìgún Collins lórúkọ rẹ̀ ń jẹ́. Ọ̀gá ni arákùnrin yìí ní iléeṣẹ́ kékeré kan nílùú Ìbàdàn. Ọlọ́run gbà fún arákùnrin yìí gan. Àtàwọn tó ní iléeṣẹ́ àtàwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ni wọ́n máa ń respect intelligence ẹ̀, tí wọ́n dẹ̀ máa ń gbọ́rọ̀ sí lẹ́nu. Ṣàdédé ni arákùnrin yìí kọ̀wé fiṣẹ́ sílẹ̀, ló bá gba ìlú Èkó lọ. Ìgbà tí arákùnrin yìí délùú Èkó, wọ́n tún fi arákùnrin yìí ṣe ọ̀gá ní iléeṣẹ́ kan tó tóbi tó dẹ̀ làmìlaka. Àwọn tí wọ́n ní iléeṣẹ́, wọ́n ṣe àlàyé àwọn ìpèníjà tí iléeṣẹ́ wọn ní síwájú kí arákùnrin yìí tó dé. Wọ́n dẹ̀ believe wípé arákùnrin yìí ó máa bá wọn wá ọ̀nà àbáyọ sí àwọn ìpèníjà yẹn. Ṣùgbọ́n instead kí arákùnrin yìí farabalẹ̀, kó realize wípé ibi tóun ti ń bọ̀ ó kéré sí ibi tí òun ti fẹ́ máa ṣiṣẹ́, kó dẹ̀ wo àwọn wo nínú àwọn tóun bá níbi iṣẹ́ tí orí wọn pé, tí wọ́n jẹ́ aláníyàn rí, tí wọ́n lè fún òun nímọ̀ràn tóun á fi ṣàṣeyọrí, tí wọ́n dẹ̀ ní bẹ́lọ̀ kóun ṣubú, kárákùnrin yìí máa gbàmọ̀ràn lọ́wọ́ wọn. Arákùnrin yìí ò ṣe bẹ́ẹ̀. Ó believe pé òun wà intelligent, ló bá bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ bóun ṣe lérò pé òun ṣe lè ṣe. Lẹ́yìn ọdún kìíní, ọdún kejì, àwọn tí wọ́n ní iléeṣẹ́ wọn rí àyípadà, ni wọ́n bá pe arákùnrin yìí pé àwọn fún un ní ọdún kan kó fi wá ọ̀nà àbáyọ sí àwọn ìpèníjà tó ń dojúkọ iléeṣẹ́ àwọn, or else àwọn á sọ fún pé kó lọ rèé rọ́kúnlé. Ẹ mọ̀ wò pé bó mo fẹ́ bá ìtàn mi já, ẹ̀kọ́ wo dẹ̀ ní ń bẹ nínú ìtàn mi? Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ ni wípé mo fi arákùnrin yìí, Adigun Collins, mo fi wé Kábíyèsí His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ the Third, Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́. Tá a bá gbàgbé, pásítọ̀ ní kábíyèsí kí wọ́n tó di ọba ní ìlú Ògbómọ̀ṣọ́. Ọ̀ǹtìgbà tí kábíyèsí bá tó realize wípé bí àwọn ṣe lè darí ìjọ ó yàtọ̀ sí bí àwọn ṣe lè máa darí ìlú, wọn à ní yẹ̀, wọn à ní gbò lẹ́ni tí ọmọ ṣe àṣìṣe. Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tí ń bẹ nínú ìtàn yìí nìyẹn. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì, a rí wípé nínú ìtàn yẹn, àwọn tí wọ́n ní iléeṣẹ́ wọ́n ṣe àlàyé àwọn ìpèníjà tí iléeṣẹ́ wọn ń dojúkọ fún arákùnrin Adigun Collins nígbà tí ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, kó lè bá wá ọ̀nà àbáyọ sí àwọn ìpèníjà yẹn, gẹ́gẹ́ bí kábíyèsí Ọba Ghandi náà ṣe mọ àwọn wàhálà eléyìí tó ń ṣẹlẹ̀ láàrin Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àtàwọn family wọn nílé Ayílára nígbà tí wọ́n di ọba. Ká ní pé kábíyèsí Ọba Ghandi wọ́n fi ara balẹ̀ nígbà tí wọ́n di ọba tán ni láti ṣe ìwádìí àwọn èèyàn rẹ̀ wo ní ń bẹ nínú ìlú, àwọn wo lólódodo èèyàn, àwọn wo ni asísọ lójú irọ́, àwọn tí wọn kì í fi igbá kan bọ̀kan nínú, àwọn tí wọn dẹ̀ ní encounter pẹ̀lú Ìmáàmù Ògbómọ̀ṣọ́, àwọn tí wọn dẹ̀ ní interest lórí ọ̀rọ̀ ilé Ayílára. Ká ní pé irú àwọn èèyàn yẹn ni kábíyèsí mú mọ́ra tí wọ́n ń gba ìmọ̀ràn lọ́wọ́ wọn ni, kábíyèsí ọba rí aáwọ̀ náà yanjú. Bọ̀táwa náà bá wò dáadáa, á rí wípé púpọ̀ náà àwọn tí kábíyèsí kó rọra, àwọn tí wọ́n ti ní encounter pẹ̀lú Ìmáàmù Ògbómọ̀ṣọ́ síwájú kí kábíyèsí tó dé ni. A rí wípé àwọn tí wọ́n ń lérí, tí wọ́n ń gbìyànjú láti yọ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kí kábíyèsí tó dé, àwọn ní kábíyèsí Ọba Ghandi ni wọ́n kó rọra. Eléyìí ló jẹ́ kó difficult fún kábíyèsí láti mọ òdodo nípa ọ̀rọ̀ ilé Ayílára. Eléyìí ló jẹ́ kó difficult tí wọ́n ṣe rí issue yẹn manage. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta, a rí wípé nínú ìtàn yẹn bákan náà, àwọn tí wọ́n ní ilé iṣẹ́ wọ́n tún padà ránṣẹ́ sí arákùnrin Adigun Collins nígbà tí wọ́n rí àyípadà rere. A rí wípé wọ́n fún un ní ọdún kan láti fi wá ọ̀nà àbáyọ sí àwọn ìpèníjà eléyìí tó ń dojúkọ iléeṣẹ́ wọn. Ẹ̀yin ọba ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin baálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin ìjòyè ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin olówó ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin ọlọ́lá ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin alágbára ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin onípò ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin ọkùnrin ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin obìnrin ìlú Ògbómọ̀ṣọ́, sẹ́yìn ò rò wípé ó tó gẹ́ láti fìmọ̀ ṣọ̀kan kẹ́ ẹ form committee eléyìí tó máa yanjú aáwọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin kábíyèsí Ọba Ghandi, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti àwọn family wọn nílé Ayílára? Sẹ́yìn ò rò wípé ó tó gẹ́ kẹ́ ẹ panupọ̀, kẹ́ ẹ create committee tí ó máa lọ bá kábíyèsí Ọba Ghandi wípé kí wọ́n fi ọ̀rọ̀ náà lẹ̀ fáwọn láti yanjú rẹ̀? Èní kọ́ ni àwọn èèyàn ti ń gbéra wọn lọ sí ilé ẹjọ́. Èní dẹ̀ kọ́ ni àwọn èèyàn máa ń lọ sí court lọ withdraw ẹjọ́ tí wọ́n láwọn ò ṣẹjọ́ mọ́. Lódodo, ọ̀rọ̀ ìmáàmù àti kábíyèsí ó ti wà ní court, ṣùgbọ́n it can be settled out of court. Mo fẹ́ kí ẹ bá mi ronú sí ọ̀rọ̀ tí mo sọ yìí. Ẹ̀kọ́ ẹlẹ́kẹrin tí mo fẹ́ kí ẹ̀yin tẹ́ ń wò mí nílé kẹ́ ẹ take note, kẹ́ ẹ dẹ̀ mú un lò.
Ṣe rí i, kò jẹ́ tuntun kéèyàn inherit problem, bóyá níbi tí èèyàn ti ń ṣiṣẹ́ ni àbí níbi tí èèyàn ti ń ṣe olórí fún àwọn kan. Èèyàn lè inherit problem, èèyàn lèèyàn máa gbìyànjú láti wo ọ̀nà tí èèyàn fi lè solve problem yẹn, èèyàn ò tó ní dákùn. A rí wípé Kábíyèsí Ọba Ghandi, wọ́n inherit problem ọ̀rọ̀ ilé Ayílára lóòótọ́, ṣùgbọ́n àwọn náà dákùn. Gbogbo ńlá káyè lágbàáyé ló mọ̀ wípé kábíyèsí dákùn, àfẹni tí ò bá fẹ́ sọ òdodo lókù. Báwo ni wọ́n dẹ̀ ṣe dákun? Òun náà ni pé wọ́n take side. Gbogbo ìjà téèyàn bá fẹ́ parí láyé, èèyàn ò gbọ́dọ̀ take side. Téèyàn bá ti lè take side, ìjà yẹn ò ní parí. Kódà téèyàn bá rò pé ó parí, ìjà yẹn ò parí o, ó tún máa padà ṣe kíni, ó tún máa padà tún di nǹkan míì tó bá yá. So Kábíyèsí Ọba Ghandi, wọ́n take side. Gbogbo ńlá káyè lágbàáyé ló dẹ̀ mọ̀ pé wọ́n take side. Ṣé wàá rẹ̀yìn tí ẹ máa ń defend kábíyèsí, tẹ máa sọ wípé wọ́n inherit problem ilé Ayílára ni, kò jẹ́ tuntun. Kábíyèsí ló yẹ kí wọ́n solve problem yẹn. Àwọn ló yẹ kí wọ́n mọ ọ̀nà tí wọ́n máa gbà láti fi manage problem yẹn. Wọn àtún ní dákùn. Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ kan. Professor Olóyèdé, nígbà tí wọ́n di registrar JAMB, ṣé wọ́n inherit problem ni? Ṣé bí wọ́n wá ọ̀nà tí wọ́n fi solve ẹ̀ ni? Wọ́n wá ọ̀nà tí wọ́n fi solve ẹ̀ ni. So kò jẹ́ tuntun kéèyàn inherit problem.